Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Thank you very much. Ẹ wàá tó mi, thank you. Ẹ bá wa share show, ẹ bá wa share kẹ́ power tap. Ẹ bá wa share kẹ́ power tap. Wọ́n invite Very Dark Man. Èmi mọ̀ yìí pé wọ́n máa mú bọ̀bọ̀ yìí, wọ́n máa Nàìjíríà wa. Nàìjíríà tá a mọ̀, wọ́n mọ̀, wọ́n like bọ́n ṣe ń lòlú yẹn lọ ní yàmàyàmà bẹ́ẹ̀ yẹn. Because wọ́n ń pa corruption ti bà everywhere jẹ́. Corruption ti bà everywhere nínú corruption ni ò lè jẹ́ kí Nàìjíríà rojú. Corruption ni ò lè jẹ́ kó ráyè láyéláyé. Irú Very Dark Man yẹn, ó yẹ kínú àwọn ọlọ́pàá dùn wípé, ah, níbo ni bọ̀bọ́ yìí wà? Ó yẹ kínú àwọn ọlọ́pàá dùn. Hello.
Ẹ káàsán kódà láti akọ Oṣù tuntun yìí o.
Ẹ káàsán. Ọ̀nà.
Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ again níjọ́ Monday, ọmọ kan tó tún pa ní school tí tíṣà náà pa. Ẹ ti gbọ́ yẹn náà bẹ́ẹ̀ tí gbọ́ yẹn náà?
Tíṣà tó ṣe lọ́mọ. Mi ò gbọ́ yẹn ìgbà tá
Mo ti send ẹ̀ sí yín láti àná. Ìjọ Monday ló ti ṣẹlẹ̀, gbogbo yẹn ló ti gbọ́ yẹn, lábẹ́òkúta ní school náà wà. Mo ti send ẹ̀ sí yín.
Tíṣà nà pa.
Tíṣà náà ní, bẹ́ẹ̀ ni, tíṣà náà ní ẹgbàá 162 àbí 164. Wọ́n nítorí pé wọ́n bá wí, ó dà pé mo ti send ẹ̀ sí yín.
Kí ló
Mo ti send ẹ̀, wọ́n wá ní pé Governor Dàpọ̀ Abíọ́dún ó ní pé kí tíṣà lọ sin ọmọ yẹn. Dẹ̀ náà wá ní pé kán fún àwọn òbí ọmọ yẹn ní 500,000.
Owó kí ni?
Ọ̀dà láti mo ti send pé kán fi bẹ̀bẹ̀. Àtẹ̀sán ti bá wọn pọ̀ mọ́ wọn náà. Wọ́n wá náà suspend the teacher yẹn. Wọ́n send ẹ̀ sí mo tó àtúntò send sí lórí fóònù yín again sí. Ẹ lè mọ̀ pé mi mo send ẹ̀.
Alright.
Mo lérò pé a máa treat pẹ̀lú àná ni.
Ẹ̀yàwó gbọ́ tó ń tá ń dó wa lọ́wọ́ àti ìyanjú ẹ̀ àtún máa lọ mú mi mọ́. Ètò ń dó wa lọ́wọ́ yìí. Ètò iṣẹ́ àti ìyanjú ilé ìtàn.
Bọ́jà ṣe lè fi yẹn ṣe pick up. Náà wá tẹ̀sí lè fi wọn yàn pé ṣé lè tó ń da nílẹ̀ Yorùbá wa tá náà wà
Kò ṣe dandan, kò ṣe dandan kí n fi hàn yàn màmá. Kì í ṣe dandan. Tí n bá rí, tí n bá ní interest lé lórí, tí n bá ní interest lé lórí, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Kò ṣe dandan. Ẹ àmọ́ iye àwọn tó ti kú.
Okay, sir.
Àmọ́ iye àwọn tó ti kú.
Ọlọ́run ṣe dáadáa fún wa. Èmi wà ní mọ́ bọ́mọ̀tọ́ ọ̀tá àwọn ọ̀tá wa lọ́wọ́ àtẹ̀mí ọmọ wa o.
Àmín jàre. Àmín jàre.
Ọlọ́run fẹ́mi wa kò ní fẹ́mi wa rọ́pò ilẹ̀ wọn o. Ẹ ṣé. Okay, sir.
Ẹ ṣé gan. Tó bá ti yanjú dé wàhálà, tí bá ti yanjú tí Mohbad yìí tán, anything to do with Nigeria, mi ní dá sí mọ́. Wàláì tàláì, tí bá ti fi lè yanjú tí Mohbad yìí, mi ò rò pé màá dá sẹ́ni tí wọn bá pa wọn ní Nàìjíríà, mi ní gbé mọ́, mi ní dánwò mọ́. Kọ́lọ́n ṣàjẹ́ kí n yanjú eléyìí náà, kí n yanjú eléyìí kan, ká máa wo gbogbo bọ́ yẹn ń pa wọ́n lọ. Tó bá fẹ́ pa mẹ́kọ̀ọ́ pa. Anything tí bá fi lè yanjú tí Mohbad yìí débì kan, anything to do with Nigeria, pé wọ́n pààyàn Nàìjíríà, kò kàn mí mọ́. Nǹkan máa sọ̀rọ̀, ó bá wù mí máa sọ̀rọ̀ nípa ẹ̀, tí ó bá wù mí, kò ṣe dandan, kò ṣe dandan rárá àti rárá. Ọ̀tọ̀ ni ta gbé, ọ̀tọ̀ ni tí wọ́n tún gbé lù wá. Ojoojúmọ́ laburú ń ṣẹlẹ̀.
Hello, breaking. Nigeria police detain Very Dark Man after honorary invitation in Abuja.
Láftà tẹ invite èèyàn tí ò ṣe pé ó ṣẹ̀, kò tí ì ṣẹ̀, ẹ dẹ̀ detain ẹ̀. Àwọn criminal gidi dẹ̀ wà nínú ìlú tó ń pààyàn kiri, ẹ̀ rí wọn detain. Very Dark Man tó torí pé ó lọ wọṣọ ọlọ́pàá, kò lẹ́yìn ṣaṣọ ọlọ́pàá, costume ló wọ̀.
And if you read further, the news
Costume ló wọ̀, ẹ dẹ̀ tún mú irú ẹni bẹ́ẹ̀ yẹn. Àwọn òyìnbó máa lorú yẹn fún nǹkan dáadáa ni, wọ́n á embrace ẹ̀, wọ́n á fún lówó, wọ́n á tọ́jú ẹ̀ yìí pé, "Yeah, that's what we are talking about." Irú èèyàn tó yẹ kẹ́ ẹ wá wọ́n fẹ́ wá di ọlọ́pàá, bóyá kó lè gbé ìlú yẹn lọ síbi tó dáa, òun lẹ tún dè mọ́lẹ̀ yìí.
Says, Hello, breaking.
Ṣé ẹ ti gbọ́?
Nigeria police Detained Very Dark Man after honoring invitation in Abuja.
Ṣé mi ò sọ fún yín?
And if you read further, the news says, although VDM's offense was not known
Ẹ máa bọ̀ lókè ẹ̀, tẹ́ bá ti wọlé kẹ́ máa mute.
His lawyer, Deji Adeyanju, said he was detained after honoring
Tẹ́ bá ti wọlé kẹ́ máa mute.
Then go to the internet, his best friend dropped a video.
Nigerian police has refused to allow Very Dark Man go home today. After the investigation yesterday, he went back there today to clear his name. The police took him to his house to search for the uniform they claimed he used to impersonate the police officer.
Ṣé dandan tó le tó yẹ? Tẹ́ bá ní kó mú uniform yẹn gan wá, ó máa mú wá. Kò commit, kò le tó gìrìgìrì tẹ́ lọ ṣe, tẹ́ detain ẹ̀, tẹ́ lọ ń ṣàṣìnú ilé ẹ̀. Ẹ wo báwọn Nàìjíríà police ṣe ń ṣiṣẹ́, ẹ wo báwọn Nàìjíríà ṣe ń ṣiṣẹ́ upside down.
After clearing all their doubts, they refused to let him go. I don't know, is this how they choose to pay someone that is trying to help the police build their image? I don't know. That thing make us come dey be like say police na our friend. But it's obvious that the police is nobody's friend. Very Dark Man is going to be spending the night in police custody with the view that tomorrow they're charging him to court. I just came to inform all ratels and all well-meaning Nigerians that the Nigerian police is going to charge him to court and going to spend his night today. He has been arrested by the Nigerian police. They will put him behind bars again. You know what is funny is that when you want to change a system, you must be ready to go through the old negativities of the old system. And it's so sad that the Nigerian police, like, I been say, ah, Nigerian police, wey Daki always dey say make the youth respect. He came to you people now, so why not let him go home? Is there any chance that VDM will run? VDM will carry Nigeria matter for head, even pass the Nigerian people. Never mind, it's okay. Allah.
When I saw that uniform, I did not see anything police. My mind was security uniform, because you go to different estates, you see that they wear different color security uniform. But what the is what is written upon the uniform. Okay? But according to VDM in that video, say there is a law that states that you can't wear anything that even resemble police uniform. Okay? That he was not aware. If you go to Asha Yusuf page, he said VDM should have done that video. That video of admittance saying, "I was not aware, I'm sorry." Say with that one alone, you are already saying that what? You are guilty.
Let me just even stop here and see what kind of nonsense is going on in this country with all the wahala that we have in this country. Why is the Nigerian police focused on chasing shadow? Why is the Nigerian security agencies focused on measuring in the minor? So what is it if they wore uniform?
Nǹkan gidi tó yẹ kán lo energy wọn fún, wọn ò lo energy wọn fún nǹkan gidi. Very Dark Man tún ní problem yín ní Nàìjíríà báyìí. So ayé ìgbà kan ní Ìgbòho jẹ́ problem bẹ́ẹ̀, lọ́wọ́ tá a wà sí, Very Dark Man tún ní problem Nàìjíríà báyìí. So Very Dark Man tún ní problem Nàìjíríà táwọn ọlọ́pàá tún máa ṣèṣì clown.
They call themselves whatever, however. I saw that. I think I saw a glimpse of that video where he had one uniform that looked like police uniform and what have you. Why is he even telling them that he didn't know that they need permission? Which permission is supposed to be needed from them? Yes, there is acting, there's whatever, and people act, people do this thing. What permission are you supposed to get because you wore something that looked like the Nigerian police, whatever? There are costumes, there are things they call costumes. So I even wonder why is he even agreeing to the fact that, oh, he didn't know that permission needed to be asked, and then you are coming to come. Because these people, the moment you admittance of guilt, the moment you let them know that, oh, you're guilty of something or whatever, it enters their head and then they will just start behaving. And what is all, is this what the Nigerian police at this stage in our lives, in our countries life, that Nigeria police should be focusing on? Is this the issue that is supposed to be the issue with all the problems we have?
This is VDM, abi, who is an
Ẹ káàárọ̀ yín fans onílé bò ní. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ gbogbo panelist, ẹ káàárọ̀ ẹ̀yin commenters. Yes, sir.
Mo kí gbogbo panelist ẹ
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Káàárọ̀ bùrọ̀ láti onílé, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ everybody, God protection everybody, ẹ káàárọ̀.
Now, kí ló ń ṣẹlẹ̀? Ó yẹ gbẹnu sí mic.
Bọ̀dá Láti, ẹ káàárọ̀ sir everyone, ẹ káàárọ̀ gbogbo ilé. Ṣe rí àwọn ọlọ́pàá? In fact, tán bá fi létí tèmi gan, ó yẹ ká kò ní a nídìí security wọn mọ́. Ẹ ti understand?
Àwọn ọlọ́pàá ò wọ́n ń ṣe ìdáàbòbò àwọn poor, ìdáàbòbò wọn wà fún àwọn rich people. Then definitely, kí náà wá ń ṣọ́? Kí nìkan tó ń ṣọ́ nígbà tá a fi wọ́n joyè àwòdì tí wọn ò lè gbẹ́dìyẹ? Wùmí ló wà ń bẹ̀ yẹn tó ń rìn pẹ̀lú àwọn 15 people tó wà nínú ilé, tó ń jẹun, tó ń mu nínú ilé ènìyàn. Ọlọ́pàá ò mọ nǹkan tó pa VDM tó wọ aṣọ tó lè jẹ́ pé kò dẹ̀ sí sticker ọlọ́pàá ń bẹ̀, òun náà ṣe fùràpàpà mọ́. Since àtijọ́ tí mo tiẹ̀ ti give up lórí àwọn ọlọ́pàá yìí, ó ní ọjọ́ tí vigilante tó ti rescue ọlọ́pàá ńgbà tán jí gbé, àtọ́jọ́ ni mo ti mọ̀ pé kò mọ̀ sí kankan tá a mọ̀. Olúwa mà lolùṣọ́ àgùntàn wa nínú Nàìjíríà yẹn. Àti ọmọ mà ti mọ̀ pé àmọ́ ní onídàábòbò oníkálukú, ẹ jẹ́ lọ máa dáàbòbò ra yín, kò mà sí olùdáàbòbò nílùú Nàìjíríà mọ́. Tẹ́ ẹ ṣe rí wọn tán wà yẹn, ò jẹ nílé olórogún, jẹ nílé alára ni, jẹ nílé client, jẹ nílé the owner. Tí client bá fún wọn lówó, tí the owner bá fún wọn lówó, kò sí kankan tán máa ṣe. Wọn ò mọṣẹ́ wọn níṣẹ́, wọn ò mọṣẹ́. Àwọn ọlọ́pàá yẹn ò mọṣẹ́, kò sí kankan. They no dey do anything. That's the reason why when God see them finish, God come bless them with black black. Nínú gbogbo the whole world, àwọn nìkan ló ń lo black black. Even Arab country gan tó jẹ́ pé wọ́n jingiri gan, white, pure white lọ́lọ́pàá wọn máa ń wọ̀, pure white. But tó bá fún àwọn ti Nàìjíríà ní pure white, kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ẹ̀gbin, ẹ̀gbin, everything, ìdọ̀tí orí àtìtàn ibẹ̀ lẹ́ ti rí, because wọ́n àwa poor people báyìí, wọ́n ò rí tiwa rò. Àmọ́ nǹkan tá a fi ṣẹ̀ wọ́n, owó yìí ni. Ó dàbí ẹni pé a máa padà lọ bẹ Ọlọ́run kọ́lọ́run cancel owó ní orílẹ̀-èdè gbogbo, ká kúkú máa fi iṣu gba rice. Ẹni tó bá ti ní iṣu ńlẹ́ kó lọ gba rice, ẹni tó bá ti ní ìrẹsì kó gbé fóníṣu. Bí ayé wà nìyẹn. Bóyá kọ́lọ́run bá wa dá padà síbẹ̀, torí mi mọ̀kán táwọn eléyìí ń ṣọ́. Àtọjọ́ tó ti ń ṣọ̀yàn gan, àtọjọ́ gan sef gan ni olè gan ti pọ̀ jù. Àtọjọ́ tó ti ń ṣọ̀yàn, àtọjọ́ ni olè ti pọ̀ jù. Ah, ní security, we don't have any security in our country. Kí ni VDM ṣe? VDM tó yẹ kọjọ pile papọ̀ ṣebó náà ní bọ́dà Sanusi Busayo tó pera wọn ní activist tó yẹ kó pàdé àpọ̀pọ̀pọ̀ mọ́ Very Dark Man tó ń ṣòótọ́ bọ̀ ní. Kí ló ṣẹlẹ̀ sí case Abiola? Olulẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ sí Fẹlá? Olulẹ̀ ni. Sylvester ńkọ́? Promise and fail náà ni. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Bámiṣẹ́? Kò sí nǹkan kan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ti Timothy tó ṣe níjọ́ kínní àná? Wọ́n tún bá wa dá padà, wọ́n ti wú case. Àmọ́ bóyá wọ́n ti jẹ nílé ọlọ́lá, jẹ nílé olóró kàlásbà. Àmọ́ bóyá wọ́n ti jẹ nílé alára, jẹ nílé olóró. Wọn ò ṣe nǹkan kan, kò sí nǹkan kan. There is no security. Everybody, they are just, all those rich people, they are just using us. Tó bá ti dìgbà tó fẹ́ dìbò, wọ́n á fífa ẹ̀bá. Àwọn kan ni mo blame, àwọn kan ni mo blame, àwọn kó wèrè kó wèrè, àwọn tó jẹ́ pé wọ́n ti jẹ future wọn, wọ́n ti jẹ́ mọ́ oúnjẹ tó ń fi tiwọn kó bá ti tiwa. Àwọn set àwọn dìbò kó ṣebẹ̀, àwọn lẹ́rí tó ti gbàgbé ìyà 8 years tó ti jẹ, àwọn lẹ́rí tó ti gbàgbé gbogbo ìyà tó ti jẹ, tó jẹ́ pé tó bá ti há 5,000 lé wọn lọ́wọ́, oúnjẹ ọjọ́ kan, dìbò kó o ṣebẹ̀, wọ́n ti gbàgbé ìyà tó ti jẹ wọ́n for almost good 8 years. Ẹ kí nìkan tó ṣẹlẹ̀ gangan? Okay, àwa àwọn arúgbó mọ́ kọ́ máa lọ. We don't need arúgbó again. A nídìí arúgbó mọ́. Ẹ bá a nídìí ọlọ́pàá mọ́ kankan, ní kálukú máa ṣọ́ra ẹ̀. Ṣebí Mohbad nìyẹn? Ṣebí Mohbad, ṣebí òun nìyẹn nínú ilé ẹ̀hó estate tó gbé, tó yẹ kó ọlọ́pàá wà, ọlọ́pàá at least nínú estate ibi tí Mohbad ń gbé, ọlọ́pàá máa wà ní, ó máa wà ní géètì wọn tó jẹ́ pé á fi wọlé síbi bẹ̀. Ok, ìgbà tí apààyàn pa géètì kọjá, tó rẹ̀ wọlé sínú ilé, tó dẹ̀ lọ pààyàn, ọlọ́pàá ò dẹ̀ rí nǹkan ṣe sí. Wọn kó àwọn tó wà nínú ilé, àwọn tìta tó wà níta gbangba, àwọn náà lọ kó. Nígbà tí ikú pààyàn nínú ilé ara ẹ̀, tọ́lọ́pàá ò rí nǹkan kan ṣe sí, kí èèó ọlọ́pàá, èèó Nigerian security kan máa sọ fún bàbá ẹni tí ọmọ ẹ̀ kú pé, "Daddy, ẹ lọ gbà fọlọ́run jàre, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣebí mistake ni." Kí èèó ọlọ́pàá máa sọ fún ẹni tó jẹ́ pé kò tiẹ̀ sí inú ilé rárá pé ọ̀bẹ tó fi gún kinní pa, pé ṣèbí ó wà lọ́wọ́ àwọn ẹjọ́. Irú ayé wo leléyìí? Irú ayé wo leléyìí? If you throw that thing on me again, ẹlòmíì kò sọ̀rọ̀. If you throw that thing on me again, wàá fẹ́ lá ní àárọ̀ ẹ̀.
All right, Thank you.
Ọlọ́run ọba mọ́.
God's protection. Thank you for that submission.
So wọ́n gbé, mo order washing machine, wọ́n gbé wá, so wọ́n máa jálẹ̀, wọ́n fẹ́ fix ẹ̀. Màá máa lọ, màá máa bọ̀, bá mi take care bíbá ẹ̀.
All right, sir. All right, sir.
Oya, who's next? Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́, ẹgbẹ́nu sí mic. Okay.
Bọ́lẹ̀.
Love, I love Allah, àbí? Àbí I love you lẹ́fẹ̀ẹ́ kan síbẹ̀ ní bóyá you
Ẹ káàárọ̀ gbogbo ilé, ìyá ọ̀bọ̀.
Ẹ káàárọ̀ Yes, ma.
Gbogbo Lagos. Olórí ẹbí wa, ẹ káàárọ̀, akó àná, happy weekend, happy new month. Adẹ̀kú Jimoh ni o, Jimoh àlùbáríkà. Ó yẹ ká ti mọ̀ pé irú ẹ̀ máa wáyé. Ṣé ẹ mọ̀ pé ìkanra tí bàbá ò lè fi jà, ó máa mú, ó máa wá bí ó ṣe máa rí ọ̀nà tó máa jàjà yẹn. Kò ní ṣe àwọn ọlọ́pàá ló ń ṣiṣẹ́ o. Bàbá parí bàbá yẹn gangan, tá a bá wà lọ tẹ wá bọ̀, ẹ rí i pé bàbá yẹn gangan ló wà nídìí ẹ̀. Ṣé Very Dark Man nìkan ló máa kọ́kọ́ wọ costume bíi costume àwọn ọlọ́pàá fi ṣe nǹkan tó ṣe yẹn ni? Àìmọye àwọn èèyàn tí wọ́n ń wọ̀ ọ́ bẹ́ẹ̀, tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń ṣe prank, tí wọ́n fi ń ṣe nǹkan tó wù wọ́n. Ó ṣe wá dórí Very Dark Man náà wá mọ̀ pé ó yẹ kí wọ́n mú kó máa lọ search ilé ẹ̀? Ṣé wọ́n rí kinní ọlọ́pàá lára aṣọ tó wọ̀ ni? Kò ń ṣe nítorí nǹkan méjì ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ Bobrisky tí bọ̀bọ́ yẹn dálẹ̀, tó dẹ̀ dárúkọ wọn, àwọn tó dárúkọ yẹn, torí ẹ̀ gangan ni. Kò ń ṣe nǹkan méjì, kò kí ń ṣe nǹkan méjì, torí mi ò mọ ẹ̀ṣẹ̀ tó wà ńbẹ̀ tí ẹ máa lọ fi detain ọmọ ọlọ́mọ, tẹ́ máa lọ search ilé ẹ̀ láì ṣe pé ẹ rẹ́rù òfin lọ́wọ́ ẹ̀. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tó ti ń wọrú ẹ̀ tán ti fi ń ṣe nǹkan tó wọ̀n, kí ló dé tí wọ́n mú wọn? Ibẹ̀ yẹn ló yẹ ká ti ṣàkíyèsí pé kò ń ṣe nǹkan dárúkọ wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, òun ló jẹ́ kí wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe yẹn fún un, torí wọn ò mọ̀nà tán lè fi gba ẹ̀san lára ẹ̀, wọn ò mọ̀nà tán fẹ́ fi dá sẹ̀ríà fún un, torí pé ó jàre wọn. Ìtorí ẹ̀ ni tá a bá wá lọ dáadáa, tá a wá bẹ̀ẹ́ rí pé torí ẹ̀ ni, kò ń ṣe nǹkan méjì. Torí nǹkan tí wọ́n ṣe gbé nìyẹn, torí nǹkan tán ṣe detain ẹ̀ nìyẹn. Torí mi ò mọ̀. Ok, àwọn tó ń ṣe, tó máa ń ṣe street kiri, tó máa ń wọ àwọn costume bí costume ọlọ́pàá yẹn, mélòó nu wọn ni wọ́n kó?
Bíi wòós ìtò ń pera ẹ̀ ní wòós tó wà.
Bí ọlọ́pàá, bí ọlọ́pàá wòósùwòbí, ìgbà mélòó náà gbé bọ̀bọ́ yẹn? Kò ń ṣe torí nǹkan méjì, torí ọ̀rọ̀ Bobrisky tó wà ńlẹ̀, tó ti dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan, wọn mọ ya bọ́n ṣe fẹ́ mú, tán ṣe fẹ́ dá sẹ̀ríà fún wọn, mọ̀nà tán fẹ́ gbé gbà. Àmọ́ gbà tán ti rí bẹ́ẹ̀, á sọ pé, "À, Ọlọ́run mú ẹ fún wa, ibi tá a máa gbà mú ẹ lélẹ̀."
Ọlọ́run, you are very
Nǹkan tèmi rí nìyẹn o, torí kò ń ṣe Very Dark Man ló máa kọ́kọ́ wọrú nǹkan bẹ́ẹ̀ fi ṣe irú nǹkan tó ṣe yẹn o. Kò ń ṣe Very Dark Man, ìtorí nǹkan tí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn nìyẹn.
Shaggy Shaggy Kò ṣáà mọ Shaggy, Shaggy ṣì ń lò dọ́là.
Ah, mo mọ Ṣáàkì dáadáa, mo mọ Ṣáàkì dáadáa. Ọlọ́pàá tó máa ń ṣe wo owó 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 bí Kàmọ́ náà máa ń wọ̀ ọ́ náà. Ṣé Kàmọ́ ò kí ń wọ̀ ọ́ ni? Kàmọ́ náà máa ń wọ̀. Mo sì mọ̀ wọ́n bíi márùn-ún tó máa ń wọ irú nǹkan bẹ́ẹ̀ fi ṣe, tó máa fi ṣe kinní. Ó ṣe wá jẹ́ ti Very Dark Man ni ẹ wá rí i pé ó yẹ kẹ́ ẹ gbé? Ìtorí nǹkan tó ṣe detain bọ̀bọ́ yẹn nìyẹn, kò ń ṣe torí nǹkan méjì. Torí gbà tọ́rọ̀ Bobrisky ti jáde yẹn, tó dẹ̀ ti dárúkọ bàbá yìí, wọ́n ti máa ibo ni mo fẹ́ gbà fi ìyà jẹ ọmọ bọ̀bọ́ yìí. Ẹ dẹ̀ máa wọ̀, Ọlọ́run máa jù yín lọ.
Wàhálà mo blame ọmọdé dà Wo bí òótọ́ rò ní ká má sọ òun bọ̀bọ́ yẹn gan fọkọ̀ kí ló lọ wọṣọ ọlọ́pàá fún ìwọ tó ń fẹ́ lù tó ń darin ẹ́.
Bọ́lá sí. Bọ́lá sí. Ẹ káàárọ̀, happy new month everybody. Ẹ jẹ́ má bínú, opinion tèmi máa yàtọ̀. Ẹjọ́ ẹni kò ní ṣe kinní kan kéèyàn má mọ̀ ọ̀dà. Gbogbo àwọn tá à ń darúkọ yẹn, kò sí badge ọlọ́pàá lápá wọn. Ẹ lọ wọ aṣọ tó ń wọ̀, real badge ó wà lápá ẹ̀. Real badge, police badge, Nigerian Force police badge ó wà lápá ẹ̀. Irú officer wòózì yẹn kò lo badge, kò sí badge lápá ẹ̀. I understand? And ìyẹn gan ò tún wá tó fún wọn láti arrest ẹ̀.
Bẹ̀rẹ̀ tiẹ̀ gan, logo wà nù bẹ̀rẹ̀tì tó wọ̀.
Yes now, but ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé ẹni tí ẹnu ti ń kò ní ẹnu ti ń kùn, ó jẹ́ kó tẹ̀ jẹ́jẹ́.
Logo tún wà nù bẹ̀rẹ̀tì tó wọ̀ yẹn.
I understand? Àṣejù náà ló mú òun náà débẹ̀. I understand? Bóyá wà yẹn sìn ó jẹ́ kó máa wash ara ẹ̀ ni.
Ọlọ́run kò yẹ ó ṣe mi big mistake ló ṣe Kò yẹ kó wọṣọ ọlọ́pàá yẹn rárá.
All right. Thank you, Ayomi. KBK, can we have you?
Onílé ní mo wà ní train, màá sọ̀rọ̀ later tí bá ti bọ́lẹ̀.
Okay. B Ren what? B. Please, can you unmute your mic?
Be Renewed.
Be renewed. All right. Can you unmute your mic?
Ẹ káàárọ̀ gbogbo ilé o, happy new month.
Ẹ káàárọ̀ ma.
Yes. Ẹ rí nǹkan tí mo fẹ́ sọ ni ẹni tó sọ̀rọ̀ last yìí sọ. Bọ̀bọ́ yẹn, tẹ́ bá lọ wo uniform ẹ̀ dáadáa, ká má kàn fi sentiment sí i. Tá bá lọ wo nǹkan tó wọ̀ yẹn dáadáa, ó wà very wrong. Tíyàn bá ti ń ṣe dáadáa, tó ti ń ṣe dáadáa, tó ti ń ṣe dáadáa, Ọlọ́run má jẹ́ kí èṣù kó gbé burúkú kékeré kan kó gbé wọ̀. Tó yẹ pé wọ́n á rà àwọn èèyàn á lè máa rí nǹkan sọ pé nǹkan báyìí lòun náà ṣe. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí bọ̀bọ́ yẹn. Even though we know that wọ́n witch hunt ẹ̀ náà ni torí àwọn tó ti dárúkọ, but then òun náà ti mọ, kò ń ṣọmọdé náà, ó mọ what is at stake, ó mọ iye ìgbà tóun ti lọ sí police station, ó mọ iye ìgbà tó ti invite òun, ó mọ nǹkan tó ti sọ. So ó jẹ́ kó ti mọ̀ pé ó jẹ́ kóun tẹ̀ jẹ́jẹ́, ó jẹ́ kó mọ̀ pé òun jẹ́ kóun tẹ̀ òun ẹni tó ń wá ni bó ṣe wà yẹn, wọ́n ń wá everything láti nail ẹ̀ ni. But bó dẹ̀ ṣe wà yẹn náà o, at the end of the day náà, lọ́ọ̀yẹ̀ náà wọ́n máa tó fi sílẹ̀. I just have that belief. Wọ́n máa tó fi sílẹ̀, lọ́ọ̀yẹ̀ náà wọ́n máa make case, wọ́n máa make case. And àwọn tó ń sọ pé ẹ kálò náà ti mọ̀ ní kó má agree, kó má apologize, kó má ṣe kinní kan. He did what he was supposed to do, oh, because òun náà mọ̀ pé nǹkan tóun ṣe wà wrong ló ṣe apologize. So now it's now for his lawyer to now reach an agreement with police force pé okay, nǹkan báyìí ló ṣe, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o, and then he will continue with his life. But bó ṣe wà yẹn, that guy needs to be more careful. Ó ní láti wà very very careful. Ọlọ́run á dẹ̀ kó yọnu eléyìí lórúkọ Jésù. Ọlọ́run á máa gbè wá.
Àmín Ọlọ́run ma. Thank you so much, ma. Ẹ ṣé ma. Thank you for your submission, ma. Good heart, can you unmute your mic and talk to us? Ẹ káàárọ̀, happy new month. Good heart, thank you.
Yeah. Good afternoon, everyone. Ẹ káàsán. For Very Dark Man, nǹkan tẹ́mi believe, owó tó wà lọ́wọ́ ẹ̀ lọ́rọ̀ jùmọ̀, ó yẹ kẹ́ ti mọ àwọn ìjọba wa. Tí wọn ò bá ẹ tí gba ẹ̀tọ́ wọn lórí owó olówó, inú wọn ò kì í dùn. Àtìgbà tán ti bẹ̀rẹ̀ sí ń dáwó fún Very Dark Man, lówó yẹn ti ń wọ̀ wọ́n lójú. Bó ṣe máa wá fún wọn ní ìdákọ́lẹ̀ tiwọn ni wọ́n ń ṣe láti ọjọ́ yìí. Because nǹkan tó ṣe yẹn kò tó pé kán sọ pé wọ́n fẹ́ detain or anything. For me, èmi ò wà worried because he has a good lawyer. So in no time he will be hacked, he will be out. So kò tí tó pé ṣe bá ṣàtúnṣe àwọn tó ń wọ aṣọ yẹn lóríṣiríṣi tó yẹ pé wọ́n ń fi the same badge yìí ní tó ń fi sí, tó ń fi logo sí and all that. Kò sẹ́ni tó mú wọn. Tó bá dẹ̀ mú wọn gan, wọn ò harass wọn for anything. So I see no reason why police ask him like they have to like help him back to stay there for what? Owó àgbà tó ti dáwó fún yẹn, tí wọn báyìí tí gba 30% lórí owó tó ń dá fún Very Dark Man, ara wọn ò ní balẹ̀ pátápátá. Àgbà máa ní kó lọ sanwó kan fún àpò ìjọba pé torí pé ó ṣe nǹkan àbí ó ṣe nǹkan. So owó yẹn lèmi lè kó ranjú mọ́ wọn, owó yẹn lọ́ fẹ́ gbà ń bẹ̀. And maybe bàbá bàbá ìsàlẹ̀ Èkó náà, bí àwọn náà dẹ̀ wà ń bẹ̀, à lè sọ. So that is my own take on that.
Wọ́n ti release ẹ̀, à ní wọn ò release ẹ̀. Wọ́n ti release ẹ̀, we know pé wọ́n ti release ẹ̀, but why tán fi detain ẹ̀, òun là ń sọ, a ní láti pariwo síta.
Wọ́n fẹ́ fi embarrass ẹ̀ ni, wọ́n kàn fẹ́ disgrace ẹ̀ kó mọ̀ pé
Wọ́n fẹ́ já rank ẹ̀ ni, wọ́n fẹ́ já rank ẹ̀ ni.
Pé kò lẹ́nu gbogbo pé bí ó ń ṣe gàlégàlé yẹn, kán lè fi wash ẹ̀ pé kò mọ anybody àbí kò lẹ́nu àbí kò mọ anybody. Ṣe bóyá kán release statement àbí kán má tẹ̀ fẹ́ ṣe anything pé anybody tó bá wọ aṣọ yìí o, láti ọjọ́ báyìí báyìí, nǹkan báyìí ló máa máa ṣe fún wọn. Ṣáà gbọ́ anything, àmọ́ pé wọ́n máa wòyàn lóòótọ́ pé kán má wọ aṣọ yẹn, but kò tí tó pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ detain àbí láti lè fi embarrass ẹ̀.
All right. Good afternoon, good morning, good evening, depending on when you see my video.
All right, thank you, ma. Please, let's power tap, everybody.
So I will leave my seat for someone else.
Ẹ power tap.
Let's power tap. Let's power tap. Power tap Dada by Wọlé látẹ̀kan. Let's power tap. Everybody, please, let's power tap. And please, 10 people can share this show to 10 people so that you will inform people that we are out already. Share this show to people. And follow the host if you are yet to follow the host. Ṣẹ́rí, Tabanika sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, Bùdá Láti náà ti sọ̀rọ̀ lẹ́ǹkan. I get. Wọ́n ní gbogbo full badge police force ló wọ̀ and he is not a policeman. Impersonation ló máa ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Sórí bẹ̀rẹ̀tì tó tún wọ̀, ó tún ní logo àwọn ọlọ́pàá yẹn.
Yes, èmi náà padà lọ wo fídíò yẹn, mo rí i pé ó ní logo wọn.
Ó ní Bẹ̀rẹ̀tì yẹn tún ní logo ọlọ́pàá. Àwọn tó dẹ̀ ń lò, The ordinary beret náà lò, wọ́n lò tó ní logo.
So impersonation wọ́n máa ń pèrú nǹkan bíi bẹ́ẹ̀ yẹn, but since tán mọ̀ wípé notable man ni, làwa ń wò pé ṣé kò yẹ kí bọ́n ṣe invite ẹ̀ tó dẹ̀ wà tó ọ̀nà invitation wọn, give him a caution letter, caution him in the way you can caution him, even knowing fully well that the work he's been doing nínú ìlú, wípé ó ń tú àwọn àṣírí ìkọ̀kọ̀ kan tí ó bò ẹ get. So we expect you to encourage that kind of a person by correcting him. Man, you are not supposed to put this on. And according to he has apologized wípé òun ṣe mistake, so I don't see the reason why we should detain him again. But anyway, the police knows best, and thank God he's been released. Thank you. Let's keep power tapping. Let's power tap. Queen of what? Queen tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá ọ̀rọ̀ bọ̀, can we have you?
Ẹ kú iṣẹ́ o. Elédùmarè ò ní dà yín lórí rú o.
Ẹ ṣé gan.
Ẹ ní dààmú o. Ẹ mọ̀ mọ̀ ṣe ẹ̀ ní sítò o. Ìgbésẹ̀ yín kankan ò ní báráyé nú o. Gbogbo ẹ̀dá tí bá ń gbèrò lórí ètò yín láti gbé yín ṣubú, ọ̀run ọmọ ya wọ́n lulẹ̀ o. Bó sọkùnrin, bó ṣe obìnrin, because ẹ̀ ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn, kì í sara yín ni tẹ́ ń ṣe é fún. Gbogbo wa pátá ilẹ̀ ń ṣe é fún. Bẹ́ẹ̀ ṣé wá ń ṣe é yìí, Elédùmarè ò ní fi dá yín lẹ́bi o. Lórí ara yín ẹ̀ ní jẹ̀bi, lórí ọmọ yín ẹ̀ ní jẹ̀bi, lórí ìrìn àjò tẹ́ ń gbé láyé yín ẹ̀ ní jẹ̀bi ńgbà kọ̀ọ̀kan. Kinní kan wà tèmi náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ Very Dark Man tí mo fẹ́ sọ ńbẹ̀ náà ni pé èdì láyé o, kò sì ní di èmi àti yín, a ní rí àfijọ́ bú. Látìgbà tó ti ń ṣe tó ń ṣe yẹn, tó náà ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, dandan ni kínú mọ́ bí àwọn ẹni ibi tó sì ń dákọ wọn tí ń fi wọ́n fún ayé rí, dandan ni kára ó ní wọ́n. So gbogbo ọ̀nà tẹ́sù lè gbà lórí ọ̀rọ̀ rẹ̀, Elédùmarè ó túlẹ̀ lọ́wọ́ amúnipa o, Elédùmarè ó sì túlẹ̀ lọ́wọ́ aṣeni tí dúró tini. Àwọn alágbára ayé tí wọ́n ń gbénú òkun ṣèkà, tí wọ́n ń gbénú mọ́lẹ̀, tí wọ́n ń gbénú òkùnkùn ta fà sí mọ́lẹ̀, gbogbo wọn lÉlédùmarè ó palẹ̀ wọn mọ́, tí Ọlọ́run ó fi fi ayé yìí ṣe ìrọ̀rùn fún wa, tí ó tú gbogbo wọn láṣìírí, tí gbogbo nǹkan ó fi máa lọ bó ṣe yẹ kó lọ. Kìí ṣe pẹ́sẹ̀ tó ṣẹ̀ yẹn ló pọ̀ jù, kìí ṣe pé àrírú ẹ̀rí, kìí ṣe pé kò ṣẹlẹ̀ rí, àwọn kan ń lò ó, ṣùgbọ́n n tí wọ́n fẹ́ ṣe gangan tí ń bẹ́nu wọn ń gbé pé wọ́n ti ń wá pé kọ́sẹ̀, wọ́n ti ń wá ọ̀nà tí ó fi ṣe nǹkan kan tí wọ́n ó tibẹ̀ gbámú, òun ni tí wọ́n ṣe. Ṣùgbọ́n Elédùmarè ó yọ ọ́nú ogun yìí o. Bó bá yọ ọ́ tán, kò ní í dá padà sórí èmi àti yín o. Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tí wọ́n ó fi ní tá à ń wí yìí, bẹ́ẹ̀ ṣe ń pariwo justice, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún wa, tẹ́ ẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ wa ní fọkànbalẹ̀ wípé tó tí wọ́n bá tiẹ̀ rí ọ jẹ, ọ̀nà tá a lè gbà wà á ké fáyé ni, torí iṣẹ́ tẹ̀ ń ṣe nu, ẹ̀yin lè mọ̀ mọ̀, ṣùgbọ́n Elédùmarè ó mọ yìnyín lára ọmọ. Kò sí ní tí wọ́n ṣe fún Very Dark Man tó nira ju pé wọ́n kàn dẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ sí i ni ló fi ṣe ń tó ṣe. Ṣùgbọ́n ńgbà tó ti tú fáyé yìí, òun náà ò ní gbégbèsè bẹ́ẹ̀ mọ́, torí pé àṣírí wọn ti tú fún ayé rí, a sì ti mọ iṣẹ́ ọwọ́ wọn, a ti mọ tí wọ́n fẹ́ ṣe àti tí wọ́n torí rẹ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fún. Elédùmarè ò ní mú gbogbo yín kúrò ńbẹ̀ o. Àrò ò ní ní yín, ẹ̀ ní délé bòkú ọmọ o. Gbogbo ohun tẹ́lẹ̀dùmarè wá, gbogbo ohun tí a bá ń fẹ́ lọ́dọ̀ ọba tó ní owó, Elédùmarè yóò máa ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn. Kò ní fi ìgbáyé wa ní àlá, kò ní fi ní wá lá. Gbogbo tó wá wù yín lérò ọkàn lórí justice, gbogbo tẹ́ ń lérò ní ti dáadáa pé ká rí ìdájọ́ òdodo, Elédùmarè ó jẹ́ ó wá sí ìmúṣẹ o. Eégún ilé ó jẹ́ ó wá sí ìmúṣẹ, òòṣà ilé ó jẹ́ ó wá sí ìmúṣẹ. Tó àbàwọ́n èṣù bí tó bá balẹ̀ kì í padà ẹnu mọ́, ó rí bí ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Gbogbo owó níṣẹ́gun lé ìyá, níṣẹ́gun lé bàbá. Ẹ ṣé, èmi dánu dúró náà o.
All right ma, ẹ ṣé ma, ẹ ṣé, adúpẹ́ ma, ẹ ṣé fún submission yín yẹn ma, ẹ ṣé gan. Adéẹni, can you unmute your mic and talk to us?
So mo kí gbogbo ilé o.
Ẹ káàsán ma.
Onílé, though no ẹ ṣe partial, but we still move.
Pé mo ṣáájú Queen Oríyọmí dé.
Honestly, you are right.
Tẹ́ pé ẹ pè wọ́n.
You are right. Ẹ má bínú.
Ẹ rí báyẹn, kò sí wàhálà.
Ẹ má bínú ìyá mi o, mo fò
Ẹ mọ̀ pé
Please, let's
sàbẹjì bẹ̀yìn o.
kò sí wàhálà, mò ń ṣeré ni, mò ń ṣeré mà.
Mo fà àwọn ọkùnrin bẹ̀yìn o, mo fìṣẹ̀dá àwọn ọmọ wa bẹ̀yìn, ẹ má bínú.
Mò ń ṣeré ni mà. Mò ń ṣeré ni mà. Yes sir, kò sí wàhálà mà.
Ẹ ṣe wà.
Ẹ mọ̀ kan ẹ káyọ̀ sentimental.
Adéẹni Onílé nìyí náà, àǹtí Adéẹni ẹ rí pé wọn pè mí náà, mi ìdẹ̀ bínú àwọn onílé àwọn àlejò ló máa kọ́kọ́ pè é.
Mo mọ̀ mo mo ń ṣeré mo ń ṣeré ni.
Ẹ̀yin
Bẹ́ẹ̀ ni, mo ń ṣeré
No, no,
lẹ nílé náà.
ni mà.
No, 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 no. Ìyá ọ̀rọ̀ bọ̀ mi nígbà yẹn. Onílé kọ́ ni wọ́n, èmi lónílé.
Ah tọ́.
Adéẹni lorúkọ tiwọn.
Ẹ má bínú.
Okay now.
All right, ma.
So as I was saying, ẹ mọ̀ kan yẹn, ká yọ sentimental kúrò. Nǹkan tí Very Dark Man ṣe is very very wrong. You understand bẹ́ẹ̀ yẹn? Tí wọ́n bá arrest ẹ̀, kán fi ṣe scapegoat. Ó yé yín? Tí ẹlòmíì bá wà wọ̀ ní ọ̀la tó wá ṣe the same thing, tán bá ṣe wá arrest ẹni yẹn, we will be the one tó jẹ́ pé àá máa castigate wọn pé ṣèbí lágbájá wọ̀ pé wọ́n ṣe anything. Don't know, it's good wọ́n arrest ẹ̀, wọ́n dẹ̀ release ẹ̀ on bail, wọ́n gba ṣe ₦2 million ní ọwọ́ ẹ̀ pẹ̀lú àwọn information kọ̀ọ̀kan. Ó dẹ̀ ṣe kí wọ́n dẹ̀ release ẹ̀. So tó bá ẹ̀ pé tó bá máa di ọ̀la bẹ́ẹ̀ yẹn, tẹ́lómi bá wá máa ṣe, tó bá ti wá gbé ẹni yẹn, èyí kò sẹ́ni tó máa wá lè sọ̀rọ̀. Ó yé yín? Tẹ́ bá rántí pé ìgbà tí wọ́n arrest Very Dark Man, wọn ò jẹ́ kó lo ṣe presidential kí ló ń jẹ́ tó, wọn ò jẹ́ kó lo irú eléyìí tí Bob lò. Ó serve jail ẹ̀ ní normal place. Ìgbà tí Bob wá ṣẹ̀ tán lọ fi sí apartment ẹ pé kíní ẹ pẹ̀lú nǹkan tó ń bí Very Dark Man nú pé since ẹ pé òun ṣẹ̀, wọ́n fi òun sínú ibẹ̀ yẹn. So Bob náà bó ṣe ṣẹ̀ yẹn, ó yẹ kán fi sí inú normal place yẹn. Ó ti yé yín? Òun ni next time sìn, kò sí ẹni tó máa wọ nǹkan tí Very Dark Man wọ̀ yẹn, and òun náà dẹ̀ ní kò ní ever ṣe mistake, irú mistake tó ṣe yẹn. Àwọn Yorùbá wọ́n máa ń pè kan, wọ́n ní ẹ̀ tó fẹ́ sun jẹ tó ń fi epo ra ara ni. Òun ni ọ̀rọ̀ Very Dark Man. All these politician people, kò sẹ́ni tó like ẹ̀ with what he's doing, because they know pé ó ń sọ òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ń tú àṣírí wọn. So they will look for all possibility means to nail him down. Ó yé bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá gbogbo ọ̀nà láti fi nail ẹ̀ down. But thank God, thank God for God, thank God for his lawyer. That man is really working. Ó yé bẹ́ẹ̀. So next time, ó máa think straight. Kò sí ẹni tó wá máa padà try ẹ̀ lẹ́yìn ìgbà yẹn. So that's my own submission on it.
Tẹ̀yìn lórí ọ̀rọ̀ Kwara ní pẹ́jù lórí ọ̀rọ̀
Thank you, Adieni. Yes, the last person, not Lokube. Thank you very much, Adieni. Please, let's keep our tapping. Let's power tap. Plan B, can we have you?
Hold on, hold on, hold on.
All right, hold on, Plan B.
Hello ma. Hello mummy wa.
Hello sir, ẹ káàárọ̀ sir o.
Ẹ ra mà.
Gbogbo platform ẹ, yes sir, gbogbo platform, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ṣé sir. Ẹ jọ̀ọ́ sir, nípa ọ̀rọ̀ Very Dark Man. First of all, nobody is above mistake. That's number one thing. Number two, the Very Dark Man kọ́ ni the first person tó máa wọ aṣọ ọlọ́pàá. Àìmọye millions of people tó ti wọ aṣọ yẹn tá fi ṣe movie one, at the same time tá dẹ̀ fi rob. Ẹ get me? It's true. Wọ́n Nigerian government, wọ́n ò like àṣírí tí very. It was a big mistake on his side pé kò yẹ kó òun lo uniform yẹn. Tó bá dẹ̀ máa lò ó, kó má lo gbogbo àwọn gadgets tó kó sára ẹ̀ yẹn tó bá ti ọlọ́pàá mu. There is another design tó lè put sí ara fìlà àti ara aṣọ tó wọ̀. Mistake, torí ìgbà tí mo kọ́kọ́ rí, mo ti immediately mo ti sọ, mo ní, "You are in trouble already, Very Dark Man, because kò yẹ kó lo gbogbo design wọn yẹn, ó yẹ kó lọ cut design ti tiẹ̀ kó fi sára aṣọ yẹn." But nobody is above mistake. Kò sẹ́ni tó wà above mistake. Ó máa get out of it. Ó mọ ọwọ́ gbogbo ọ̀rọ̀ government yìí, ó mọ in and out of what is going on.
Wọn náà, òun náà dẹ̀ mọ nǹkan tó lè fi rope èèyàn, kò yẹ kó díẹ̀ súnmọ́ díẹ̀ rárá.
Gbogbo ẹ̀ kì í, it's not.